Just happening live and direct at Arena Market, Oshodi. Oshodi, Lagos. Today is 30th of December.
ALF Yorùbá TV.
Ó mà wá lágbára lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ò kẹlẹ́dùmarè kó tètè bá wa pé wọ gbogbo ìkọlù lọ́tún àti lósì. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé kó tó di àkókò náà. Àwọ̀ kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. Lẹ́yìn tí ogun àwọn agbébọn fi ojoojúmọ́ lé sí nínú ìlú tó pè ní Gébè tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, àwọn olùgbé inú ìlú náà ti sá gba orí omi kúrò nínú ìlú o. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ti tẹ àwọn ajínigbé tán yóò fẹ́ pẹ̀lú àwọn obìnrin méjì ìtànjígbé ní ìpínlẹ̀ ọ̀hún. Iná ńlá tó sọ nínú ilé ìtajà Arena ní Ọ̀ṣọ́dì lẹ́kọ̀ọ́ ó ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ sì ti jóná gbogbo báyìí. Ẹ má sàsùn péye o, àwọn agbébọn tí ìkọlù Donald Trump lé kúrò ní ilẹ̀ Haúsá ti wọ ìpínlẹ̀ Kogi báyìí o. Àwọn olùgbé ìpínlẹ̀ Kogi fi gbé bọnu fún ìjọba wọn. Lágbọn òṣèlú, Peter Obi àti àwọn èèkàn olóṣèlú inú ìpínlẹ̀ Enugu ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC, wọ́n sì ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Àwọn ọ̀dọ́ langba Tinubu náà dáná sun ọ́fíìsì àjọ Civil Defence àti àwọn afurasí adigunjalè mẹ́ta ní ìpínlẹ̀ Kano. Wọ́n ti wọnú ìpínlẹ̀ Ògùn báyìí o. Àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ wọnú ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí ẹni tó jẹ́ àgbà olóṣèlú ńlá kan gbé, wọ́n sì tún ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ náà. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wá alájò balẹ̀ tá a ti dáńtọ́ tá a sì yà lárọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀ Èdùmàrè tó fi jíǹkí wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa wípé a kú pọ̀pọ̀ sísìn ọdún tuntun, ọdún ayọ̀ òun náà lélẹ́yìí yóò jẹ́ fún oníkùlùkù wa. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tí màá sì sọ lójú eegun rẹ̀. Lẹ́yìn tó gun àwọn agbébọn fi ojoojúmọ́ lé sí ní inú ìlú tó pè ní Gébè tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, àwọn olùgbé inú ìlú náà ti sá gba orí omi kúrò ní ilé wọn báyìí o. Nínú ìlú tá a pè ní Gébè tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ṣáàgì tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, ó ní àtìmọ́ ìròyìn rẹ̀ wá wípé àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n da ìlú náà láàmú láti ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n èyí tó tún le jù ó lè tó ti gbéra sọ láti ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí, níbi tí wọ́n ti ṣekú pa àwọn ènìyàn tí kò dín ní 8 nínú ìlú ọ̀hún. Ẹ̀rẹ̀ tí wípé níṣe ni àwọn olùgbénu ìlú náà ṣe àfihàn fọ́nrán ní tá a ti ṣàfihàn rẹ̀ fún wa lójú mọ́mọ́wòrán ALF Yorùbá nígbà tá a múròyìn kan wá láàárọ̀ yìí, níbi tí àwọn oníṣẹ́ lábẹ́ agbébọn ọ̀hún tá ti ń wa ọ̀kadà, tá ti ń gun ọ̀kadà wọnú ìlú náà lógúnlógún àti lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àmọ́ báyìí wọ́n ní bí ilẹ̀ yóò gbè mí ń gboko bòmí lọ, wọn làwọn ènìyàn náà fi ọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bá ṣe gba orí omi tí wọ́n sì ń bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá kúrò nínú ìlú láti sá àsálà fún ìkọlù àwọn oníṣẹ́ láabi agbébọn náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wa débẹ̀ o.
Inna lillahi wa inna ilaihi raji'un. Nan garin Gebe kenan. Allah ya jarce mu tashi hankalin ganin 'yan bandit. Allah ubangiji ka kawo mun ɗauke. Inna lillahi wa inna ilaihi raji'un. A'a, ba komi isiya. Kai wanga ba sai salati ba. A'a. Ku bi a hankali don Allah, mutum biyu ko uku su shiga. Sannu sannu don Allah. Ku bi a hankali don Allah, ka ai yawa kai noce. Ku ta sannu sannu. Ku ta sannu sannu don Allah, kai noce. A wala ban ko gudan su nan ba. Amma an ce min akwai wasu mutane a can makaranta secondary, can ma akwai sai gurin. Mutane na can sun ɓoɓɓoye. Ku bi a hankali, aka je aka dawo a ɗauki wasu.
Ẹ káàbọ̀ padà, ọwọ́ iwájú náà nìròyìn wa ló ń tẹ̀sí báyìí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ti tẹ àwọn ajínigbé tán yóò fẹ́ pẹ̀lú àwọn obìnrin méjì tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún.
Ọ̀rọ̀ yìí ló ṣe bẹ́ẹ̀ panilẹ́rìn tó sì tún ṣe bẹ́ẹ̀ dẹ́rìn pẹ̀kẹ́ ni pẹ̀lú bá ṣe ṣe náà lẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi ajínigbé kan ó ní wọ́n jí àwọn obìnrin méjì gbé ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n sì ti gbé àwọn obìnrin ọ̀hún sí àkàtà wọn náà ti fi tìpátìkúùkù báwọn obìnrin méjèèjì ní àjọṣepọ̀. Lẹ́yìn tán ní àjọṣepọ̀ pẹ̀lú wọn tán, wọn làwọn obìnrin ọ̀hún náà jọ̀wọ́ ara wọn sílẹ̀ tí wọ́n sì dọ́gbọ́n ṣe ìfẹ́ èké pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún láti lè jẹ́ kí wọ́n tú àwọn sílẹ̀ káwọn lè mọ́ lọ láyọ̀ àti àlàáfíà. Sí ìyàlẹ́nu, nígbà tán tú àwọn ènìyàn náà sílẹ̀ tán, níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà ni wọ́n tó ti gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ara wọn nígbà tí wọ́n jí àwọn ènìyàn náà sí àkàtà wọn. Nígbà táwọn á kúrò lákàtà tán, níṣe náà ni àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún wọ́n padà wá ń pe àwọn obìnrin méjèèjì yìí láti lè máa tẹ̀síwájú nínú ìfẹ́ burúkú tí wọ́n ní pẹ̀lú àwọn ènìyàn náà. Níṣẹ́ làwọn obìnrin náà ṣe bíi ọmọ ọgbọ́n tí wọ́n sì ń bá wọn sọ̀rọ̀ ní tùbínùbí, èyí tí wọ́n fi àyè kan sílẹ̀ wípé kán jẹ́ káwọn pàdé ńbẹ̀. Sí ìyàlẹ́nu, níṣẹ́ ni àwọn obìnrin ọ̀hún náà ti ké sí àwọn ọlọ́pàá ní agbègbè náà, níbi táwọn ọlọ́pàá sì dọdẹ wọn dáadáa. Nígbà tí wọ́n dé agbègbè tán ti fẹ́ pàdé àwọn olólùfẹ́ wọn yìí, ìṣe ni àwọn ọlọ́pàá mú wọn ní ṣíkún tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé àwọn oníṣẹ́ láabi ajínigbé yìí látàrí bí wọ́n ṣe yóò fẹ́ àfẹ́jù pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jí gbé. Wọ́n ti wà ní gbàgà àwọn ọlọ́pàá báyìí o, níbi tá ti ń káwọ́ pẹ̀yìn rojọ́. Iná ńlá tún sọ nínú ọjà Arena ní Òṣòdì tí í ṣe ìpínlẹ̀ Èkó ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ àti ọjà olówó iyebíye ní ìpínlẹ̀ náà. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí iléeṣẹ́ Great Nigeria Insurance Building ní agbègbè Martins tí í ṣe ìpínlẹ̀ Èkó tó ṣe bẹ́ẹ̀ jóná, tí ó sì ní ìpalára púpọ̀ lórí àwọn ènìyàn àti àwọn olùgbé agbègbè tí iléeṣẹ́ ọ̀hún wà, níṣe ni iná ńlá míì ló ti ṣẹ́yọ ní Arena Market tó bẹ ní Òṣòdì ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ń ta àwọn aṣọ òkìrìkà tá a tún máa ń pè ní bọ́sikọ̀rọ̀ kò yẹ̀wò. Ibẹ̀ ní iná ọ̀hún ti sọ jíjó dorin tó sì jó ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà àwọn ọmọ Ìgbò tí wọ́n ń ta òkìrìkà ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé wípé arákùnrin kan bẹ tó ṣẹ̀ṣẹ̀ kó ọjà wọlé sínú ilé ìtajà rẹ̀ tó kún bíbà tí iná ọ̀hún tó sì jó gbogbo ẹ̀kẹ́ eru. Níṣe ní iléeṣẹ́ AIT náà ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ oníròyìn AIT, wọ́n ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ nínú ètí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ká fọ́nrán bí ilé náà, bí ilé ìtajà ọ̀hún bí wọ́n ṣe jóná kanlẹ̀, kó tó di wípé àwọn ọlọ́pàá tó wà ní agbègbè náà wọ́n ní wọ́n gba ẹ̀rọ tó fi ṣe bẹ́ẹ̀ ṣe ìkásílẹ̀ ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ ọ̀nà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lánàá tí í ṣe ọgbọ̀njọ́ inú oṣù tá a wọ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa ó bá gbé fọ́nrán bí iná náà ṣe bẹ̀rẹ̀ sí ní jó ní ilé ìtajà Arena Market àti bí fọ́nrán ìkànnì iléeṣẹ́ oníròyìn AIT bí wọ́n ṣe padà yọjú síbi tíṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀.
Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Èdùmàrè kò ní fi ìjàmbá ṣe ẹ̀mí wa àti dúkìá wa o. Ẹ má sàsùnpìyẹ o. Àwọn agbébọn tí ìkọlù Trump lé kúrò nínú ìlú wọn ti wọ ìpínlẹ̀ Kogi wá báyìí o. Àwọn olùgbé ìpínlẹ̀ Kogi figbe bọnu fún ìjọba ìpínlẹ̀ wọn. Ó lé ní 200 làwọn oníṣẹ́ láabi agbébọn tó sá kúrò ní ilẹ̀ Haúsá nítorí ìkọlù Donald Trump tó ti ń ṣẹlẹ̀ àti ìbẹ̀rùbojo ìkọlù Donald Trump. Gẹ́gẹ́ bọ́n ti wá ṣe náà lẹ̀ wípé àwọn ènìyàn náà ó ní wọ́n ti balẹ̀ bàgẹ́ sí àwọn ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi, níbi tá ti dákọ̀ Òkúnràn àti Okolókè tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi ọ̀hún. Ìlú méjèèjì ló jẹ́ ààlà láàrin ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bá ṣe sọ nígbà pé lè ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún tá a wà yìí, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ bí àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tí wọ́n kóra wọn lé ní méjì tí wọ́n sì lé ní 200 tí wọ́n wọnú ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ náà. Gẹ́gẹ́ bá ṣe wá fi ìgbébọnú wípé káwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kogi kí wọ́n tètè pa kìtìmọ́lẹ̀ o, ká sì má fi ọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò ìpínlẹ̀ náà, torí wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti kúrò ní ilé wọn, wọ́n padà tún máa tẹ̀síwájú nínú iṣẹ́ láabi èyí tí wọ́n yàn láàyò. Ẹ wà náà ti wípé ìlú tá a pè ní Òkùnràn yìí, ó làwọn olùgbé inú rẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó ẹrù wọn kúrò nínú ìlú tán ti sá lọ látàrí ìkọlù àwọn agbébọn tó ti lé wọn kúrò nínú ilé. Lágbọn òṣèlú, Peter Obi àti àwọn èèkàn olóṣèlú ní ìpínlẹ̀ Enugu ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC báyìí, wọ́n sì ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC, tó sì ti kéde wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party báyìí. Lásìkò tí Peter Obi tó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, ó sọ dímọ̀ wípé ọ̀rọ̀ tí kò bá etí mu ó ní ká máa sọ pé òun ṣe bẹ́ẹ̀ ṣe igbákejì àbí ṣe ìkúnlọ́wọ́ fún àwọn ènìyàn nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní kì í ṣe pé ìkórajọpọ̀ kankan ni o, bí kì í ṣe wípé àwọn ti wà, àwọn ti jọ ń ṣe ẹgbẹ́ òṣèlú ADC bọ̀ láti ọjọ́ tó ti pẹ́, àti wípé òun náà jẹ́ ìkànkan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Tó bá wá ṣẹ̀ṣẹ̀ wá kéde ara òun pé ó ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC, kì í ṣe pé àwọn kan ó ní wọ́n fi túláàsì mú òun láti darapọ̀, ó kàn wu òun láti darapọ̀ ni, àti pé bí nǹkan ṣe ń lọ nínú ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe bẹ́ẹ̀ ó ń ba orílẹ̀-èdè yìí jẹ́, a sì nílò àwọn tó mọ̀ nípa rẹ̀ tí wọ́n bá wa tún ṣe. Wọn ló jẹ́ kó ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC o. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ kóra wọn papọ̀ ní ìpínlẹ̀ Enugu ọ̀hún.
Let them open gate.
Ẹ tún káàbọ̀ padà, mo tún sún sọ́wọ́ iwájú o. Àwọn ọ̀dọ́ langba Tinubu náà dáná sun ọ́fíìsì àjọ Civil Defence àti àwọn afurasí adigunjalè mẹ́ta ní ìpínlẹ̀ Kano. Ìṣẹ̀lẹ̀ lè wáyé ní ọjọ́ 28 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí ní ọ́fíìsì àjọ Civil Defence tó ń bẹ ní Damaje Quarters Divisional Office ní ìjọba ìbílẹ̀ Dawakin Kudu ní ìpínlẹ̀ Kano. Ǹjẹ́ bó lọ̀rọ̀ ṣe yẹ níṣẹ́ sí náà lẹ̀ wípé àjọ Civil Defence kan ló fi páńpẹ́ òfin mú afurasí ajé ọ̀kadà tí wọ́n jẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹ̀, tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé wọ́n mú wọn lọ sí ọ́fíìsì àjọ Civil Defence ọ̀hún. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ langba Tinubu wọn ló ti pẹ́ táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti máa ń jí ọ̀kadà àwọn ènìyàn ní inú agbègbè náà, èyí tí wọ́n sì béèrè fún ìtúsílẹ̀ àwọn oníṣẹ́ láabi ají ọ̀kadà gbé láti ṣe ìdájọ́ ọwọ́ ara wọn fáwọn ènìyàn náà. Ṣùgbọ́n tí àjọ Civil Defence kọ̀ fún wọn, tó sì mú afurasí náà, àwọn afurasí ọ̀hún lọ sí ọ́fíìsì wọn. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ní àwọn ọ̀dọ́ náà lọ rí kóra wọn jọ lé ní méjì tí wọ́n sì yàbò ọ́fíìsì àjọ Civil Defence níbi tí wọ́n ti sọ náà sí ọ́fíìsì náà, tó tún mú àwọn adigunjalè mẹ́tẹ̀ẹ̀ta bóde, tó sì dáná sun wọn. Nígbà tí ọ̀rọ̀ rọlẹ̀, wọ́n gbé àwọn ènìyàn náà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n wọ́n ní eléru wọn ti ṣe bẹ́ẹ̀, ó ti sungi bẹ́ẹ̀ lásán kò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn gbẹ̀yìn wò ní ìwọ́wọ́jà. Wọ́n ti kógun wọ ìpínlẹ̀ Ògùn. A ní láti jí gìrì ní ilẹ̀ káàárọ̀ òjìrè báyìí. Àwọn agbébọn wọ ìpínlẹ̀ Ògùn, wọ́n sì yìnbọn takòtàkò, bẹ́ẹ̀ náà tún jí àgbà olóṣèlú ńlá kan gbé ní ìpínlẹ̀ ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun tí ń ṣe ọjọ́ 29 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí ní agbègbè tó pè ní Ìbíadé, ìjọba ìbílẹ̀ Ògùn Waterside. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ó ní wọ́n gbọ́ inú ìlú náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tí wọ́n ti jí ẹni tó jẹ́ ọmọlé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ Maruf Musa lásìkò tó kírun ìrun àṣálẹ́ táwọn mùsùlùmí tá à ń pè ní mọ́gìrìbù tó ń kí lọ́wọ́ nínú mọ́sálásí ní nǹkan dédé aago 7. Ó ní wọ́n wọnú mọ́sálásí ọ̀hún tí wọ́n sì jí Mọ̀rúfù Musa tó jẹ́ àgbọ̀ olóṣèlú nínú ìlú ọ̀hún gbé. Lásìkò tí wọ́n ń lọ náà ni wọ́n yìnbọn lu àwọn ènìyàn. Lásìkò tá a fi wọ́n ń kó ìròyìn jọ, a kò rí gbọ́ bóyá ẹ̀mí ẹnikẹ́ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n wọ́n ní àwọn ènìyàn fi ara pa. Bẹ́ẹ̀ náà lẹni tó jẹ́ alága Fún ìjọba ìbílẹ̀ Ògùn Waterside, èyún Ganiyu Odúnú Iki, ó fi ìdí ìròyìn náà ó fi múlẹ̀ nílẹ̀ tó sì ní àwọn ti pe àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè ṣùgbà ẹni tó jẹ́ àgbólóṣèlú ọ̀hún. Wọ́n ti wọnú gbó lọ láti rí dájú wípé wọ́n gba arákùnrin àgbólóṣèlú náà padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà ló ní àwọn tán fara gbọ́ta, wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. A ní láti yọ ikọ̀ ojúlá alákànfin sọrí nílẹ̀ káàrọ̀ òjìrè tọ́lá àwọn oníṣẹ́ láabi tán lé kúrò lókè ọ̀yà lọ́hùn-ún, wọ́n lè máa padà bọ̀ sí ilẹ̀ Yorùbá láti fi ṣe ibùba wọn. Jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kó gángárà mi kí n kí ó ní wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV. Ọdún ayọ̀ báyìí ó ní gbogbo wa yóò ṣe o. Ẹ má gbàgbé láti fi nǹkan ọdún ọmọ yín kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa. Ẹ kàn sí wa lábẹ́ comment section àbí lójú ọ̀pọ̀ WhatsApp látàrí nọ́mbà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí. Ẹ̀yọ́ àtùmọ̀fìrì àtayọ̀ pàdé lọ́dún 2026. Ó dàbọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.